Ìyá mi òkùnkùn tí ń kùn nínú ìrókò, iná tí ń jó níbodè ọ̀run.
Yeye o, ikú màrè o nígbà iná, àrùn màrè o ní kùmọ̀ lọ́rùn.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Baálé ilé yìí mo kí yín, ìyáálé ilé yìí mo kí yín o. Arúgbó ilé yìí mo kí yín, ẹ̀yin ọ̀dọ́ mo kí yín, ẹ̀yin ìyàwó ilé mo kí yín o. Mo kí wa lọ́kùnrin, mo sì kí wa lóbìnrin o. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Tẹ́ ẹ bá gbọ́ bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà ń bì kan, tẹ́ ẹ bá ti gbọ́ Lukman ọmọ Àyàndáre kì í ṣèmi. Ṣùgbọ́n gbogbo bí tẹ́ ẹ bá ti gbọ́ Lukman ọmọ Àyàndáre, èmi ní í sọ̀rọ̀, ohùn mi ò yàtọ̀. Ọ̀yá, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kájọ kẹ́kọ̀ọ́ yìí. Ẹ̀bẹ̀ àgbà. Àwọn wo ni wọ́n ń bẹ̀? Àwọn wo ni àgbàlagbà? Nínú ayé, ojú jojú lọ. Nínú ayé, ẹnu jẹnu lọ. Nínú ayé, ẹsẹ̀ jẹsẹ̀ lọ. Ẹlòmíín bẹ tó jẹ́ pé bí tí ń gbé ẹrù wọn ò jẹ́ ó gbé e dórí. Ẹlòmíì gbé e dórí, wọn ò jẹ́ kó rí gbígbé kà. Ẹlòmíì rí gbígbé kà, wọn ò jẹ́ kó sèso re. Ẹ̀rí nǹkan báyìí, ayé anamọ́náyé. Ọ̀pọ̀ ló lọ ìrìn àjò, ó lọ lóòótọ́ báwọn ẹgbẹ́ rẹ̀ ṣe lọ. Ṣùgbọ́n dípò tájò fi jò fún òun ní jò fájò, ẹ̀ mọ̀túmọ̀ rẹ̀ lọ. Èyí tí ó fi rí ṣe, ẹni tó wà nílùú abínibí rẹ̀ gan rí ṣe jù ú lọ. Ṣùgbọ́n ilé ò ṣeé padà wá, àjò náà ò sì ṣeé fi í lẹ̀. 20 ọdún tẹ́lòmíì ti wà lájò kò lè dálẹ̀ one plot rà débi pé yóò kọ́lé tó ti dáwọ́lé látà ìmọye ọdún débi yóò parí ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ilé ayé yín ò ní dàrú o, kò ní polúkúmuṣu o. Gbogbo wa níwà bákan náà bí omi adágún o. Ẹ̀bẹ̀ àgbà. Ìgbà míì bẹ tó jẹ́ pé ìyá ẹni láyé dójúlé. Ìgbà míì bẹ tó jẹ́ pé bàbá ẹni láyé dójúlé. Ìgbà míì bẹ tó jẹ́ pé ọmọ gan ló fọwọ́ ara ẹ̀ kó nǹkan tí ó sì mọ̀. Ẹlòmíì kó láti pàṣẹ ọ̀rẹ́ tí wọ́n dì í lọ́wọ́ báyìí tí ó sì mọ̀. Yọ́ máa ṣiṣẹ́ fóúnṣẹ́. Wá gbọ́. Ẹ lọ wọ́ obì àbàtà olójú márùn márùn. Ṣe ẹ wà àwòrán yìí dáadáa, ṣe rí pé olójú márùn ni? Obì àbàtà olójú márùn márùn lọ́nà márùn. Èyí tó tóbi gbàǹkọ̀ gbàǹkọ̀ dáadáa. Kó tó ẹ wò èyí tó tóbi tó jẹ́ pé èso orí rẹ̀ ẹ rí bó ṣe yọ, ẹ rí òǹgo tí ń bẹ láàrin yẹn bó ṣe rọra yọ. Ẹ rí i pé èyí tẹ ẹ rà ó ní kinní yẹn nínú. Ojú obì, ẹ jẹ́ kó ní ojú obì nínú. Tẹ́ bá ti wá rà, ẹ kó dà sínú odó. Ìbáà jẹ́ pupa rẹ̀ lẹ́rí, ìbáà jẹ́ funfun rẹ̀ lẹ́rí, obì àbàtà lélẹ́yìí kì í ṣe góòrò o. Kó jẹ́ olójú márùn, ìǹdàkọ olójú mẹ́rin o, ìǹsìdákọ olójú mẹ́ta, olójú márùn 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 òun lẹ́ rà, èèyàn ẹyọ kan. Ẹ kó dà sínú odó. Odidi atare márùn ẹ kó dà sínú odó. Odidi ẹyẹ kowé kan tó pé olórí dúdú ẹ mú dànù odó. Ewé oríjì ẹ kó dànù odó. Ẹ gbọ́, ewé olóòórùn gọ̀. Kí ni wọ́n pè é? Ewé olóòórùn gọ̀. Ẹ̀yin tí ẹ bá jára abẹ̀nẹ̀ tẹ́ ẹ bá mọ ewé yìí o, ẹ má wulẹ̀ lọ bí wọ́n ti tàtàkùtà fún yín o. Ẹ bẹ̀ wọ́n ní ọjà Abẹ́òkúta, ní ọjà Ìtòkú, ẹ borí jìnnà ń bẹ̀. Ẹ lọ sí ọjà Aba nìbàdàn tàbí ọjà Abodè nìbàdàn, ẹ bá ń bẹ̀ o. Tàbí ọjà Ọ̀rànyàn, àwọn ibi tẹ́ ẹ ti máa rí òdodo ewé ní sọ fún yín yìí o.
Ìṣàtakò ẹ̀yìn eléwé ọmọ yòókù o, ẹ dọ́jọ́ òyìnbó yanturu ni. Bẹ́ẹ̀ lọ́jà amúsín àbọ̀jà Agége ẹ̀ bá ń bẹ́ẹ̀. Àwọn ìlú kọ̀ọ̀kan bó sì jóṣogbo lẹ bá lọ ni níbi àwọn eléwé ọmọ bá wà. Ewé olóòórùn gọ̀ wọ́n mú lé yín lọ́wọ́. Tútù rẹ̀ ni. Ẹ mú ojú odó, ọyẹ ẹ máa gùn. Pẹ̀lú èpo ọ̀bọ̀ àti igi ńlá. Ẹ̀gún gbogbo ẹ̀ jẹ́ ó ṣe múlọ́múlọ́múlọ́múlọ́múlọ́. Ṣẹ́rí tẹ́ bá wà kó tán, ẹ gbìyànjú kẹ́ fi lọ́fíńdà tó lóòórùn dáadáa ẹ tú sí. Ẹ fi ọṣẹ kó. Tẹ́ bá wà kó tán, mo là á kó sí. Ẹ mọ̀ bí tẹ́ kó sí. Ẹ wá omirin ọkọ́. Ẹ mọ̀ wọ́n ń pè ní omirin ọkọ́. Ṣé mọ̀ pé ọkọ́ roko tá a máa fi ń roko, táwọn àgbẹ̀ fi ń kọ ebè lóko. Wọ́n ní àgbà rokoroko, bágbẹ̀ bá rokoroko, ọkọ́ náà láì wọ́n fi sìnkú àgbẹ̀. Gbogbo ẹni tó bá ti ní òní rògò rẹ lò, tó bá lo sẹ́yìí, ẹ̀yìn òkú là á jàkàrà, wàláì wọ́n máa kú lójú rẹ̀ ni. Ẹni wọ́n bá fún tó lòun ò ní gbọ́, tó lòun ò ní fi ọ́lẹ̀, tó bá lo sẹ́yìí, ẹ̀yìn òkú là á jàkàrà, wọ́n máa kú lójú rẹ̀ ni. Ó sì lò wọ́n mọ́gbà. Ibi ọkọ́, omirin ọkọ́, ọmọ wọn pè lómirin ọkọ́, irin ọkọ́, irin ọkọ́ tí wọ́n ti fi roko, bó òṣèré yìí wọ́n ti fi roko ra titun, kó kòkó síbẹ̀, kòkó síbẹ̀, kòkó ọ̀sẹ̀ yìí síbẹ̀, kó máa wẹ̀ ẹ́. Ẹlòmíín béèrè pé sómi tútù ní àbọ̀mi gbígbóná. Ọba àfomi gbígbóná lò ó, ọba àfomi tútù lò ó, ọmọ kékeré lò ó, kódà ọmọ tá a ṣẹ̀ bí à lò fún. Tó bá lò fún ọmọ kékeré tẹ ẹsẹ̀ bí, àwọn ọ̀ka èèyàn wọ́n máa tàdímọ́yìn báyẹn ni wọn ò ní lè fọwọ́ kan ọmọ òun. Dánwò ẹ̀ẹ́dùpọ̀ fọlọ́hún. Ìyọ́kù ìsìnfikún bí wọ́n ṣe ṣe tí wọ́n fi kọ́ mi, táwa bàbá wa máa ṣe táyé máa dúpẹ́ fún wọn. Òun ni mo fún yín yìí o. Ẹni tí ń lọ ọ́fíìsì ó lè lò ó. Ẹni tí ń ṣiṣẹ́ ìgbélé ó lè lò ó. Oníṣẹ́ ọwọ́ ó lè lò ó. Àgbẹ̀ gan lè lò ó. Tó nọ́mbà wo lẹ́nu fi bá mi sọ̀rọ̀? +2348032983298, +2348032983298. Gbà kásí +2348133155111, +2348133155111. Nọ́mbà orílẹ̀-èdè Bẹ̀nẹ̀ yẹn fún ọ lẹ́yọ̀kan: +22954651928, +22954651928. Tẹ́ ẹ bá ti pe nọ́mbà Nàìjíríà mi tí ò lọ, ǹsí Nàìjíríà ni. Ṣùgbọ́n tẹ́ ẹ bá pe WhatsApp ẹ̀ lọ́wọ́ kàyọ́ wọlé. Ṣùgbọ́n mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí o, mo ti wà lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí. Mo ti wà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí o fúngbà díẹ̀ náà ni o, torí bí n bá gbéra ká tó wọnú oṣù kọkànlá, ń lọ Côte d'Ivoire. Ǹjẹ́ gbọ́ dáadáa báyìí nísìn? Ìwọ tó bá mọ̀ ipò ọ̀fẹ́ rí mi, ọ̀fẹ́ béèrè nípa àkọsẹ̀jayé rẹ ni, ìtọ́jú ara nílànà ewé àti egbò ni. Má gbóògùn ewé déwájú mi o, má gbọ́rọ̀ àfọ̀ṣẹ déwájú mi o, má gbọ́rọ̀ má yẹ̀wùn déwájú mi o. Ìtúsílẹ̀ lèmi wà fún àti arẹmọ. Èmi kì í jáwọ́ ẹ̀jẹ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń jáwé ẹ̀jẹ̀, ẹ jáwọ́ torí àtúbọ̀tán o. Yẹ yẹ wá o, kò ní yẹ ẹ lẹ́ o. Ire o, ire o, ire kàbìtì nílé gbogbo wa o.
Ìyá mi òkùnkùn tí kù nínú ìrókò iná tí ń jó níbodè ọ̀run.